Ẹ wo bí Ọlọ́run ṣe kó gbogbo àwọn tí ń gbé inú ọgbà yìí yọ. Màá jẹ́ kẹ́ ẹ gbọ́ fọ́nrán náà fúnra ara yín, ṣùgbọ́n ẹ dákun, ẹ jẹ́ ká sáré fi ṣe ẹ̀kọ́, ká sì pín fọ́nrán yìí fún gbogbo àwọn olólùfẹ́ bí ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ wa o. Ọlọ́run ní jẹ́ àkàgbákò. Ní ọjọ́ Kérésì tí ń ṣe ìjẹta òde òní, òun ni arábìnrin kan tí ń gbé fíláàtì ìsàlẹ̀ ilé tẹ̀ ń wò yìí, ó jáde pẹ̀lú àwọn ọmọ rẹ̀ nígbà tí NEPA múná lọ. Ó plug hot plate sílẹ̀, àwọn ọmọ náà tó tan gáàsì wọn ò paná gáàsì tán. Nígbà tí wọ́n múná dé, bára ṣe ran bọ́ǹbù rèé o. Ìkan lára àwọn tí ń gbé ìsàlẹ̀ fíláàtì ìsàlẹ̀ òun ló ṣàkíyèsí pé, ah ah, bó ní kíní tí ń dún? Ló bá pe ẹni tó wà nínú fúláàtì kẹta sí ọ̀dọ̀ rẹ̀, ló bá ṣàbọ̀ síta nínú compound. Kí ló dún pàpàpà? Bí wọ́n ṣe rí eruku tó ń jáde láti inú window kitchen arábìnrin yìí rèé. Window kitchen yìí dẹ̀ rèé, kì í ṣe pé bóyá arábìnrin yìí ṣí i sílẹ̀, ṣùgbọ́n ó ní àlàfo kan ń bẹ̀ tí eruku yìí ń gbà jáde. Bí eruku yìí ṣe ń jáde, arábìnrin tó pe ẹni tí ń bẹ ní fíláàtì kẹta, wọ́n sáré pe àwọn èèyàn, àwọn ọkùnrin tí ń bẹ nínú ilé. Ọlọ́run ló sọ wípé àwọn èèyàn ń bẹ nílé, ìyẹn àkọ́kọ́. Ọlọ́run ló tún sọ wípé ìkan nínú àwọn tó ń gbénu compound yẹn ní fire extinguisher nílé. Ohun tó ṣe dáa ká máa ní fire extinguisher nílé lélẹ̀. Bí wọ́n ṣe sáré gbé rèé o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbìyànjú àti pa iná yìí. Wọ́n kọ́kọ́ fọ́ glass window arábìnrin yẹn torí kò kúkú sílé, wọ́n ti lọ ṣọdún. Ọlọ́mọ àtòbí lọ́ba o, àtòun àtàwọn ọmọ ti lọ ṣọdún. Wọ́n fọ́ glass kitchen, ìyẹn window kitchen. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fín fire extinguisher yẹn. Ọlọ́run ṣáà bá wọn ṣe, wọ́n rí iná yẹn pa kó tó di wípé ó kárí gbogbo ilé. Ẹ imagine kó jẹ́ pé irú ọwọ́ òru tí àwọn èèyàn ti sùn, NEPA múná dé, tí irú iná báyìí tó wá ṣẹlẹ̀. Nǹkan tó tó wá fà á tí Ọlọ́run tó fi jẹ́ kí iná yìí ó tó pọ̀ ní wípé ìta ilé ni arábìnrin gbé cylinder sí, kò gbé cylinder sínú kitchen. Ká ní inú kitchen ni cylinder wà, bóyá ohun tá à ń wí ìkọlà máa wí. Ẹ dákun, tètè ìtọ́lọ́run, ẹ pín fọ́nrán yìí, ẹ dákun. Ẹ bá fẹ́ jáde, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá tàbí bàbá tàbí ẹ̀gbọ́n ilé, kódà yẹn mọ pàápàá, ẹ lè ṣe bẹ́ẹ̀. Ẹ lọ gbogbo náà lé, ẹ rí i pé wà ń pípa. Ẹ wo iron, ṣé kò ṣe pé ìkan lára àwọn ọmọ ti lọṣọ tó ti gbàgbé láti pa iná iron? Ẹ lọ wo hot plate, ṣé kò pẹ́ nìkan ń dáná lọ́wọ́ mú náà lọ, kò rántí pa? Ẹ wo gas, ẹ rí i pé wà ń pípa. Ẹ pa gbogbo náà lé. Tẹ́ ẹ bá lè ṣe pàápàá, ẹ mú kíní change over yẹn gbé sí neutral kẹ́ tó jáde. Àní dààmú o. Lẹ́yìn náà, Ọlọ́run ní jẹ́ arógun náà o. Ibikíbi tẹ́ ẹ bá wà tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, tí ò bá sí fire extinguisher nílé, ẹ sáré gbé omi, ẹ da detergent tó pọ̀ sínú ẹ̀. Ẹ pé ẹ gbé omi tó pọ̀, ẹ wá detergent lórí anyone tó bá jẹ́, ẹ dà sí kó pọ̀, kẹ́ ẹ máa dà sínú iná yẹn. Ẹ má da omi lásán sí i. Tẹ́ ẹ bá da detergent sínú omi tẹ́ ẹ ń dà sí i, ó ṣiṣẹ́ ní kíákíá ju kẹ́ ẹ lo omi lásán lọ. Àní dààmú o. Ẹ dákun, ẹ pín fọ́nrán yìí fún ẹbí, ọ̀rẹ́, ará àti gbogbo àwọn tẹ́ ẹ bá mọ̀. Àní gbàròyìn ìbànújẹ́ lórí ara wa o. Ẹ máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Bẹ́ẹ̀ yín bá nífẹ̀ẹ́ sí ohun tá à ń fi ránṣẹ́ ní abala yìí, ẹ dákun, ẹ subscribe láti tì wá lẹ́yìn. Ọ̀rọ̀ yẹn á dayọ̀.
Fire don come. 25th. 25th of December. Look.
Water is the water.